This is the pumice stone or the scrubbing stone. Like I said, now I'm cooking it. It's on fire, you can see. I'm making my prayer. So this is how you're going to do it too. Remember the wood ash, the ashes are inside, and alum is inside, potassium or potash, sorry, potassium or potash is inside, salt is inside, sulfur is inside with water, and you put it in, you put the scrubbing stone inside. One, you will disinfect it, and secondly, you will break. It's like a vault or a safe. While it is doing this, as the steam is going out, you keep praying that the causes, the bad omen, the bad spirit, the evil that wants to enter my life, that this stone has received and stored, should be released now and sent away through the Lord Jesus Christ. And the blessing and glory that wanted to enter my life, that this stone has received and stored, should be returned and restored to me. And that's the prayer you keep making with faith. This is spiritual matter. If you know things don't work in your house, any spiritual, you pray, it doesn't work. You use air and turn it to air, perfume, anointed perfume, anointed mantle, oil, soap, candle, incense, prayer. They don't work in your house, but when you go out and use them, they work. And other people are giving testimony that they are working in their own house, but it's not working in your own house. I've told you, and you've come to sanctify your house, your pastor, your prophet, your imam, or your traditional oracle as priest has come to sanctify your house. Still, still things are not working. This might be one of them that is making things not to work. And when you do this, God will give you wonder. Àmì ẹ̀yìn. Ohun tí mo sọ ni pé òkúta tá a fi ń fẹsẹ̀ tí mo sọ pé òun náà ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ó ní mo ń ṣe eérú wà ń bẹ̀ tí mo kó nínú àrò, alum, kọ́ń, imí ọjọ́, iyọ̀. Mo ti lọ gbogbo ọtí kúrò, mo dà sí i. Mo ti pọnmi sí, ó ní mo ń ṣe lórí iná yìí. Bí ẹ máa gbàdúrà, mo sọ fún yín pé ó dàbí ṣé kóló la máa pè àbí ilẹ̀ tó máa ń sé, má darí kó máa ń gbà nǹkan mọ́ra ni. Gbogbo ibi tó bá ń bọ̀ á gbà mọ́ra, gbogbo ibi tó bá tún bọ̀ á gbà mọ́ra. Kòkòrò oríṣiríṣi tí ẹ wà níbi tí a máa fi sí, àwọn kòkòrò máa ń sá pamọ́ sínú ẹ̀. Kòkòrò tó lè máa cause àwọn àìsàn oríṣiríṣi, oríṣiríṣi tẹ́tí tọ́jú tọ́jú tí ò lọ. Tẹ bá ní òkúta ilé, ó lè jẹ́ kan nínú ẹ̀. Ẹ rí i pé òróró tó fún yín kẹ́ fi gbàdúrà, òróró àdúrà, ọṣẹ, kándù, tùràrí, gbogbo iṣẹ́ tó ṣà ń ṣe fún yín kò jẹ́ ńlé yín. Tẹ bá lò ń ta oúnjẹ, àwọn ẹlòmíràn sọ pé oúnjẹ fáwọn, ṣùgbọ́n kò jẹ́ ńlé tiyín. Wọ́n ti wá pásítọ̀ yín àbí wòlíì yín àbí ìmáàmù yín àbí babaláwo onífá yín ti wá gbàdúrà, ti wá yalé símọ́, síbẹ̀síbẹ̀ kò sí nǹkan kan. Ó lè kíní ilé kọ́ ọ̀sì ẹ̀. Òun náà mo sọ pé nísìnyí bí ṣe ń ṣe yìí sìn, tí kòkòrò bá wà ńbẹ̀, àwọn germs àti bacteria tó máa ń cause àwọn àìsàn oríṣiríṣi tọkọ̀ tí ó lọ báyé nísinsìnyí á pa. Ẹ dẹ̀ máa gbàdúrà gbogbo ire tó ti gbà mọ́ra, tó fẹ́ wọlé tó ti gbà mọ́ra, kọ́lọ́run kó bá yín gbà padà, kọ́ pé bí ooru omi yẹn ṣe ń jáde, omi bẹ́ẹ̀ ni kiri kó máa jáde bẹ́ẹ̀ kó máa wá sọ́dọ̀ yín. Gbogbo ìbànújẹ́ ọ̀fọ̀ tó wà nínú ẹ̀ tó ti gbà mọ́ra kó dágbére fún yín, káwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì oníṣègùn kó máa kó lọ. Àdúrà tẹ́ máa gbà nìyẹn, kò lè. Àbí kẹ̀ mo sọ fún yín kẹ́kú máa lọ sọ́nù. Tó bá di ní ọ̀la, màá fi èyí tí màá tún ṣe, màá fi hàn bí ayé máa tún fi iná yà sí mímọ́ pẹ̀lú tùràrí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àmín. The next video on this will be on how we sanctify with coal fire with incense for the same result. And I know, and I've told you, if you can't do these things, please throw this stone away. And after you have done it, it's still refusing, throw it away, go and buy another one. Throw it away, wait for 3 weeks or 1 month to know.
If it is a lie, if I'm telling a lie or truth, then you can buy another one. Tẹ́ bá ti ṣe báyìí, tẹ́ tí wá rí pé ogun yóò tún ṣẹ́, ẹ kó òkúta yẹn sọnù, ẹ dà wọ́n nù. Ẹ jẹ́ kí a wò bí oṣù kan, bí ìyípadà ò bá dé, ẹ lọ rà míì. Tí ìyípadà bá dé, ẹ rà míì. Kò jù bẹ́ẹ̀ lọ o. Shalom.